Kọ́lọ́run kó mọ̀ wá ṣàánú wa báyìí ni o. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè gan-an, ó tó káwọn èèyàn máa ronú, ó tó kán máa sọ̀rọ̀ pé health issue, health issue ló pa àwọn èèyàn, health issue. Kọ́lọ́run ṣàánú. Everywhere tẹ́ bá ti ń gbọ́ ní báyìí pé ẹnìkan ṣe báyìí, kí ló ṣe? Health issue ni o. Kí ló ṣe? Health issue. Ah! Wọ́n wà lágbára báyìí o. Yorùbá actress kan náà ni wọ́n tún sọ pé ó tún pààyàn báyìí o. Her name is Bukky Mountain. I don't think a lot of people actually know her like that. Ọ̀rọ̀ yẹn ò bá ti trend. But we got the information. Màá play video. In fact, mo ti ó yẹ kí n ti máa play ẹ̀ báyìí. That is how, I mean, bá ṣe rí gbọ́ nìyẹn o. Kọ́lọ́run kúkú ṣàánú báyìí o ní Yorùbá movie industry. Now let me read something for us. Wọ́n ṣe fi sórí news. Wọ́n ní the Yorùbá movie industry has then, before then, tí n bá kà tán, màá wá ṣe ṣàlàyé àwọn nǹkan tó ṣẹlẹ̀, then reaction àwọn èèyàn, àwọn Nollywood actress náà àbí actor náà dẹ̀ ni lórí ẹ̀. Wọ́n ní the Yoruba movie industry has once again been thrown into mourning following the reported death of actress Bukky Mountain under sketchy circumstances. According to emerging reports, the actress passed away on Wednesday, March 25th, 2026, which was yesterday, and was buried shortly after in line with cleric rites. Well, it is good though. It is good. I will still talk on this actually. And wọ́n á continue. Wọ́n ní in now viral footage, mourners were seen gathered as the late actress body was brought down. Prayers were offered in a solemn atmosphere before she was laid to rest. Some of her colleagues were reported present, although, of course, the turnout appeared modest compared to what many would expected for a public figure. Before her passing, Bukky Mountain had reportedly been battling health challenges. Health challenges. Sources revealed that she had been in and out of the hospital, prompting appeals from colleagues who sought financial assistance on her behalf. Bukky Mountain passing comes barely. In fact, see, the thing is that health challenges every time. If not because of bí orílẹ̀-èdè wa ṣe rí, kọ́lọ́run kúkú ṣàánú wa báyìí. Àwọn nǹkan míì wà tó yẹ pé kò yẹ kó pa àwọn èèyàn. It's just because of lack of infrastructure. A ní nǹkan tó yẹ, oògùn tó yẹ kí ó wà ní, kó yẹ kó wà available to the general public, kò wà available. Tó bá dẹ̀ sì tún wá wà gan, owó iyebíye làwọn èèyàn ò fi máa rà á. Òun làwọn èèyàn fi máa ń kúkú ń fly àwọn ará àwọn èèyàn wọn lọ sí outside the country. Àwọn tó bá gbé kinní lọ́wọ́ díẹ̀, tán lówó yẹn lọ́wọ́ díẹ̀, wọ́n ó fly àwọn ará wọn lọ sí outside the country ní because wọ́n mọ̀ pé ètò tó péye ó wà níbẹ̀ wọn. Lágbára o. Fídíò yẹn náà là ń wò báyẹn o. Now, comment section, àwọn èèyàn sọ nǹkan tó pọ̀ rẹpẹtẹ. Someone said, "No, no, Aunty Bukola, I never wanted this and I'm going to put it down. I know God is still alive. It's well. Love you and may God forgive you all your sins." Someone else said here, "May Almighty Allah accept her return and grant her Jannah to Firdaus." Someone else said, "Man, the way Muslims do their burial will humble anybody. May her soul rest in perfect peace." Ládùúrú gbogbo kìràkìtà ilé ayé, ó ṣe kinní kan, ìwọ ló ní bí PhD, ìwọ ló ní HHMND, CCCFLD, gbogbo kinní ẹ̀. This is how it ends. Someone said, "Oh my God, after all the life struggles, rest well, Auntie Buki. My condolences to her family and friends. May Almighty Allah accept her shortcomings." Someone else said, "May her soul rest in perfect peace. Someone should tag me a handle because I don't really know her." A lot of people don't really know her.
Nínú fídíò tó ń trend nígbà tí wọ́n bury wọn, wọ́n ní nǹkan tó ń sọ lélẹ̀, wọ́n ní Nollywood actor Bukky Mountain passed on in the early hours of yesterday and was laid to rest in Ibadan. Her colleague and senior were in attendance to bid her farewell. May she rest in peace. It is well. Kọ́lọ́n kó ṣàánú. Gbogbo kìràkìtà ilé ayé yìí, mo fẹ́ dogún, mo fẹ́ dọgbọ̀n. Ibì kan náà ló máa end sí. So why tá a fi wá ṣe mẹ̀dọ̀, tá a fi farabalẹ̀? Why tá a fi kúkú gbà fọlọ́run? Why tá a fi má sáré ayé? Ohun tẹ́ ẹ̀ bá dì, ohun téèyàn ò bá dì, èèyàn ò dì í. Kéèyàn kúkú wá gbé gbogbo ọ̀rọ̀ rẹ̀ lé Ọlọ́run lọ, kó má máa sáré ilé ayé. Ẹ̀ n téèyàn ó dì, èèyàn ó mọ̀ dì ní. N téèyàn ó dì, èèyàn ó dì. Bẹ́ẹ̀ ni. Àǹtí Bukky, bó ṣe pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni ò mọ̀ wọ́n, but èmi tiẹ̀ ti rí face wọn rí tẹ́lẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló ń sọ lórí social media pé who is her, kinní kan. A lot of people don't know her. Wọ́n dẹ̀ ń ṣiṣẹ́. Ara àwọn tó ń ṣiṣẹ́ gidi lábẹ́lẹ̀ tó yẹ pé èèyàn ò rí face wọn. Nínú mo fi máa ń sọ wípé ṣé rí gbogbo àwọn actress yìí, á wo fíìmù, á wo 1 hour 20 minutes àbí nǹkan kan. Ah, tẹ́ ẹ bá mọ iṣẹ́ ribiribi tí wọ́n ṣe kí gbogbo ẹ̀ tó jiná di 1 hour 20 minutes tá a kàn rọra wò yẹn, tá a tún mọ̀ fast forward ẹ̀ gan. Táwọn mi ò tún mọ̀ bú wọn pé ìwò ni tẹ́ ṣe báyìí. I don't like the way you write the story. Tẹ́ ẹ bá mọ iṣẹ́ tí wọ́n ṣe síbẹ̀, in fact, ẹ mọ̀ appreciate wọn ni. Ìmíì wà, wọ́n lè wà lórí ní kí ni wọ́n máa ń pè náà, location for 2 months. Ìgbà míì gan tó máa yà tán, wọ́n tún lè mistake kan lè wà kan tún padà again. Oríṣiríṣi owó tí wọ́n ti máa ná lórí ẹ̀, travelling, risking their life from one place to another. Àwọn míì, ibi tí wọn ò tí ì dé rí nílé ayé, tí wọn ò lérò pé àwọn máa dé rí, ibẹ̀ ni wọ́n máa pe location, wọ́n dẹ̀ máa lọ síbẹ̀. Àwọn míì, ibi gbogbo ibẹ̀ yẹn náà ti máa rí ní àìsàn kọ̀ọ̀kan tí máa wọlé. Kọ́lọ́un má jẹ́ káìsàn kó wọ àgọ́ ara wa ni. Kọ́lọ́un máa fi ṣọ́ ẹ̀ṣọ́ wa. Káwọn náà, àwọn actress àti actors náà kàn jọ kán máa sinmi. Ẹ máa fúnra yín vacation. Thank God you are doing that now. It is well. I really feel for her, her family actually. It is well. Mo kàn ní kí n update wa ní ire la máa rí, àní rí ìbànújẹ́ láṣẹ Èdùmàrè.